Báyìí ìfẹsowápọ̀ la wà ní Sango Ọ̀tà níjàmùdó Estate báyìí. Wọ́n ní ìfẹsowápọ̀ ó ti domi tú wa kábà. Ìgbà táwọn ìyá arúgbó yóò ń yà bàbá ń bàbà tí ó ṣiṣẹ́ lọ́wọ́ wọn mọ́, tí wọ́n tún wá kó wọn bá wóróbo tí wọ́n ní tán fi wá kọ́lé síbí. Ó wá di pé ẹ ṣe títì, àwọn orí àbọ̀ tẹ̀yìn ìjọba ń ṣe tẹ́ẹ̀ ní ṣe parí.
Tẹ́ bá ní ṣe kẹ́ mọ̀ pé ẹ ṣe.
Á dáa fún yín. Tẹ́ bá ní ṣe kẹ́ mọ̀ pé ẹ ní ṣe. Ẹ dà bá tomi láti títì, ẹ dà sínú ilé onílé. Àwọn bàbá ń bàbá, ẹwà àwọn yóò ń yà iṣẹ́ wo lọ́ní lápáǹsìn tẹ́ sọ pé ẹ fẹ́ wọlé mọ́ wọn lórí. Wọ́n complain pé kẹ́ wá bá wọn ṣàdúgbò àwọn ibi tẹ́ dánmi sí, kẹ́ má gbalé lórí àwọn. Ẹ tún sọ pé wíwó ló kàn. Ẹ fún wọn ní ọjọ́ díẹ̀ sẹ́yìn.
Wọ́n ní 7 days lọ́wọ́ ìbáyìí.
Ọjọ́ 7, nínú ọjọ́ 7, ọjọ́ mélòó ló tún kù? Ọjọ́ 3. Ṣe gbọ́ ṣó wá bójú mu báyìí? A dẹ̀ ní governor, a ní deputy, àbí tábàtẹ̀ tún fẹ́ wa lọ ta fẹ́ wa bọ̀, deputy Sàlàkọ́ náà mọ́tì ṣe bọ́tà ló ń gbé, àbí àwọn ará Ọ̀tà náà tún wọlé mọ́ lórí. Kábíyèsí ọlọ́tà fọ̀tà, ọba láńlẹ́gẹ́ òǹrè ìjámùdó wọ́n pè é. Ẹ wo, àbí sótú dá kí wọ́n wọlé mọ́ wọn lórí? Ẹ wo, ẹ wo omi lélẹ̀, omi ti gbalé mọ́ wọn lórí. Wọ́n nífẹ̀ẹ́ so wá pọ̀ sí díye, ó ti domi tú wa ká sí díye. Ṣérò ayé báyìí la fẹ́ máa gbé? Ẹ dẹ̀ rántí pé tó bá tún dọdún díẹ̀ sí ká fún volume 2023, ẹ tún wá máa dì sí Ẹ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ pẹ̀lú ewu orí ẹni ẹ dìbò fún wa.
Ẹ tún kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ tún máa bọ̀. Ẹ tún purọ́ fún wọn.
Ọmọ wa sọmọ yín ní báyìí, ọmọ yín, ọmọ yín ó ti ń wọlé mọ yín lórí o. Ẹjọ́ torí ọlọ́ ẹ bá wa tag ẹ̀ kẹta Dàpọ̀ Abíọ́dún, ó wà lábẹ́òkúta tó ń jayé orí ẹ̀ jẹ́jẹ́.
Bó jẹ́ jẹ́jẹ́bù ló wà.
Ẹ pé àwọn tí wọ́n rán wá tó bá mọ̀ ń pẹ́ kọ́ tètè jáde, tó bá dẹ̀ jẹ́ pọ́ mọ̀ ń pẹ́, àwọn tí wọ́n rán wá pọ́ fẹ́ wọlé mọ́ wọn yóò ń yà lórí. Ẹ̀yin náà ti rí, ẹ wò láìsí kànáà wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ bí mọ́tò ń rìn dáadáa, ọ̀kadà ń gba bí déédé. Ẹ ti rí omi tí wọ́n ṣe láti títì, omi tó ṣe ọ̀dẹ̀dà bá tẹ̀ sínú ilé àwọn bàbá ń bàbà Tẹ bá wo gbogbo ilé, kò sọmọ 20 years tó kọ́lé ń bẹ́ o, kò sọmọ 30 years.
Láti Gbénga Daniel.
Àwọn bàbá ń bàbà láti 50 lọ sókè, ìgbẹ́ bá wọlé mọ́ èmi ti ní stroke, heart attack, hypertension, láì tí ìró oúnjẹ jẹ, láì tí ìró oúnjẹ mu. Abẹ́ẹ̀rí nǹkan báyìí, ẹ wọlé odindi upstairs ló ti di down blow yìí. Ẹ ilé abẹ́ẹ̀rí ló ayé ta wá báyìí àdẹ̀wà.
Nítorí omi tọ́jú ọtí síbí ni o.
Ẹ jọ, ẹ bá wa tàgẹ̀ gbèsè ayé táwọn mẹ̀kúnnù ń gbé nílé. Ayé mẹ̀kúnnù ò kàn wọ́n. Dókítà lọ strike, wọn ò pè wọ́n padà. Ẹ tún wọlé mọ́ lórí. Tó bá tún wá náà tàtàkì, ta ló máa treat wọn? Ẹ bá wa pín, kẹ bá wa tọ̀ kó débẹ̀. Gbogbo àwọn group pátá tó dìrọ̀ mọ́ Ògùn State, tá bá ń pariwo federal, ń fìyà jẹra wa ni. Mélòó Buhari fẹ́ gbọ́? Ìjọba Ògùn State, rántí pẹ́lẹ́ ẹ̀ẹ̀kan ló tí ì ṣe bẹ́ẹ̀ dẹ̀ lọ ẹ̀ẹ̀mejì, inú yín èdùn, ara yín èyá gágá. Kẹ rántí pẹ́lẹ́ kejì, ẹ sì ń bọ̀ lọ́tà. Bíbú ọ̀tọ̀ bá tí ì kún ẹ̀ tí ì níbò.
Ẹ̀ tí ì níbò.
Àwọn ará Ọ̀tà tó ń dìbò fún iná ti wọlé mọ́ lórí yìí o. Ìfẹsowápọ̀ ní sí níjàmùdó, ní Ìjàmùdó Estate lọ́tà. Abẹ́ẹ̀rí nǹkan báyìí, àwọn tó gbé wọlé wọn náà, àwọn ọmọ wa. Abẹ́ẹ̀rí ó ní àwọn ó yà kó pépà dání láì ṣe pọ́ fẹ́ ṣe common entrance. Ẹ má wo, ẹ má demolish, ẹ má bà wá bàjẹ́, ó ní wọ́n kọ síbẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá wa pín bọ́ ṣe fìyà jẹ mẹ̀kúnnù nìyẹn. Kò sálàáfíà kankan mọ́ ń lù. Àlùbọ́sà ṣe kan tó ṣe rà wọn àti ìjẹun kánú, ẹ tún wọlé mọ́ lórí. Ẹ bá wa pín kẹtó, ẹ má bàyè wọn jẹ́ o. Ẹjọ́ nítorí Ọlọ́run.